Become the MC. So let me stick strictly to the duty that I've been called to do. Without even having this script with me, there are some notable personalities seated here that even if they wake me up from sleep, of course I know them by virtue of their pedigree. A man of timber and caliber, a business tycoon, the man who has impacted positively on people, and of course in his land is no other person than our own Aṣíwájú Mùsùlùmí of Oyo State, Alhaji Mutiullah Ọládẹ̀jọ Onímọ̀ọ́lù Kẹ́bírúlá. Alhaji, sometimes last week or thereabout, my people from Ibadan Mega Voice visited you in your house, and a lot of good encomium were showered on you. We appreciate you. May your shadow never grow less. Ọlọ́run ṣàlékún dáadáa yín, ọlá àjọkọ̀ ṣoṣo Ọlọ́run, ọlá ẹni pé méjì Ọlọ́run, ọlá ẹni kú Ọlọ́run, ìlàlẹ̀ àmà inshallah. Then I was preparing for the inauguration as the national president of Association of Nigerian Broadcasters, ANBROAD. So we had our election in June, and I became the national president. Thank you. Thank you. So we had the inauguration. So that was what prevented me from following them to your place. And my humble servant, Alhaji Dawood Afolabi, a máa ń sọ̀rọ̀ yín dáadáa, a máa ń sọ̀rọ̀ yín lẹ́yìn, wọ́n dáadáa la máa ń sọ nípa yín, ẹni ṣubú láéláé. Thank you very much, sir. Yes, while coming in, I listened to that man whom God has used to touch so many lives, whom God has used to show so many people the right path, whom God has used to show so many people lights, whom God has used to take so many people from wrongdoing to doing the right thing. If we say he's taking his footsteps on what our noble Prophet Muhammad sallallahu alaihi wasallam said, we are not making a mistake. Torí pé ojúpọ̀nà ànábì làwọn náà gbẹ́sẹ̀ lé, ojúpọ̀nà àwọn sàábé ni wọ́n gbẹ́sẹ̀ lé. I'm talking of no other person than Alhaji Malam Yusuf Adepoju, the founder, Academy Kabirullah. Ila al-amam, inshallah. In the house. Okay, ma. We have a learned seek. If you are educated to the level of being a professor, but you are not a lawyer, you are not learned. Do you know that? Lawyer will say you are not learned. It is only lawyers who are learned. Yes, even if you're a professor, if you did not study law, you are not learned. You have only been educated. In the house, we have a senior advocate of Nigeria, Alhaj Yusuf Olatunji SAN Kabirullah. Ẹ máa bọ̀ sá, wọ́n ní ẹ máa bọ̀ sá. Àwọn adájọ́, àwọn agbẹjọ́rò wọn, wọ́n ní ẹ máa bọ̀ sá. Wọ́n ní ẹ máa bọ̀ sá. Ẹ ìyá wa, ẹ̀yẹ lọ, èmi ò gbé wọn dìde. Tẹ́ ẹ bá jọ náà lọ, ẹ jókòó. Àmọ́ bẹ́ẹ̀ bá jọ náà lọ, ẹ dìde, ẹ máa bọ̀ ní ibi. Ìlàlíyà máa mú ìṣá Ọlátúnjí, ìlàlíyà máa mú ìṣàlá. Àwa tá ń tẹ̀lé tí òjíṣẹ́ ńlá. Iwájú làwa ò máa lọ, a ò ní rẹ̀yìn o. Thank you very much for honoring God.
I was only being kidding, asking you to come. Yes, honor is due. But ah, mo rí bá mi o. Ah, mo rí bá mi o. Ó tẹ wọ́n ah. Báwo ló ṣe sọ̀rọ̀? Báwo bàbá wa dé? Alhaji Abdulkareem Adépọ̀jù Òṣogbo ní bá mi. Òṣogbo Òròkì, ìlú Àsálà, ìlú Aró, Aró ní bẹ́ẹ̀ lọ́sọ̀gbọ̀ lòròkì fi wù mí ké kọjọ́ kí kọjọ́ yẹn ní bẹ́ẹ̀ nílùú Mọ̀jákú ọmọ arájá dúdú bẹ̀lẹ́ gbára kúrá ilẹ̀ fi bẹ́ẹ̀ lọ ní ìsìn ìtàkìrí.
Ọmọ yìí ni ẹjọ́ kọ lẹ́gbẹ̀ẹ́ òun. Yusuf.
Alhaji Yusuf ní ẹjọ́ kọ́ lẹ́gbẹ̀ẹ́ àwọn wọ́n ní ẹ máa bọ̀ bá mi. We appreciate Baba's innate skill, talent, whom God deposited in him. For time immemorial, Baba has shaping and still reshaping the film industry. I remember some years back, he produced some movie that he used to propagate Islam on BCOS TV. Iwalesi. So we appreciate Allah in your life. Baba is quite more than 70, approaching 80. Baba is 80. Baba is looking like 45. Baba is looking like 45. Kabirullah. Please put your hands together. Put your hands together. Ọlọ́run tó ṣe yín báyìí, ẹ kò ní gba bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Àwọn kan gbà wọ́n dàgbà lọ́jọ́ orí yín. Àdàkùn èèyàn wọ́n wá lọ sílé ọtí. Wọ́n lọ wọn mọ̀ ta, òun débi apàlọ́ wọn mọ̀ pé ah, at this age. Ah, ipò yẹ kẹ́ ẹ ti gbàgbé gbogbo yẹn sọnù sọnù. Ẹ wá tẹ̀ ah tọ́lọ́ lẹ́yìn wá ń ṣe Ọlọ́run ṣàlékún dáadáa yín. Now, Alhaji Jubril, sorry, Asariru,
Asahir Travel.
Asahir Travels and Tours And the Mogaji Ilé Akẹgbẹ́, Alhaji Jubril.
Náà ni Mọ́gàjí ilé akẹ́kọ̀ọ́. Kábíyèsí o.
Karole o, Karole o, Mogaji. You see, Mogaji in Ibadan worth more than Kabiyesi in some domains. Mogaji Ìbàdàn tó ju ọba bòmíì lọ, ẹ mọ̀ Ìbàdàn ni. Ìbàdàn ìlú Àjàyí, ìlú Òjó, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹ̀ríkẹ̀rí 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 lójú ogun. Ìbàdàn mẹ́rú, ẹrú ẹ̀ mẹ́rú, àwa dàbẹ̀rú mẹ́rú lójú ẹ̀. Ìbàdàn dà. Fọ́kùnkọ̀bọ̀ méjì lọ́wọ́ mi máa fi sọmọ Ìbàdàn lálejò. Ọmọ Ìbàdàn ò jẹ́ bá wù. Lọ́kàdí o.
Ìbàdàn ó gbé yìí, Mr.
Àmín, àmín o, àmín o. Alhaji Abdulhakeem Adepoju. Okay. And of course, Engineer Alhaji Abdulrazak Sharafdeen Magaji, another Magaji, Karole o. Magaji Ọ̀tẹ́ Bọ́lá, ṣé mo gbà sá? Mọ́gánná. Ah! Ilé Mọ́gánná. Àdúgbò yìí ní Adébáyọ̀ Adélábù ń gbé nínú ibi quarters yẹn. Ṣé mo gbà? Wọ́n ní Mọ́gánná quarters. Mi máa ti máa rí two plot síbẹ̀ o. Kí wọ́n á fi dára. Ẹ káàbọ̀ sir. You're welcome, sir. Also in the house we have Alhaji Isahak Mọ́gàjí Adánásí àgbà fún gbogbo Ìsẹ́yìn. Okay, and of course, the CEO Casmon Radio Ìsẹ́yìn. Okay, that's still his attribute. Alhaji Abdulaziz Muritala is in the house. You're welcome, sir. Assalamu alaikum. Alhaji Anza Sufian Mogaji, thank you. We appreciate you. Welcome, sir. God bless you, sir. And we greet all and sundry. Mommy Salim, we greet our mothers, Alhaja Balogun, and the other women of virtues who are here seated to celebrate our own.
Alhaja Kafila Ahmed Rufai Kaula. My name is Alhaji Abdulrazak Abdulgani, Mr. GRA, the National President, Association of Nigerian Broadcasters. Thank you very much. I appreciate it. Thank you.